Ìròyìn tó ń gbóná fẹlifẹli, ìròyìn tó ń gbóná yàjóyàjó. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Òní lọ́jọ́ Ajé, ọjọ́ Monday, àtúntì wà nulẹ̀ agbára láàárọ̀ tòní láti mú àfitán ilé tí àwọn kókó kókó tó jáde nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa láàárọ̀ tòní. Ìwé ìròyìn méjì dandan mú kó wá sóde lónìí, ìwé ìròyìn Punch àti ìwé ìròyìn Vanguard, níbi tí wọ́n ti máa mú tí wọ́n máa ka kókó kókó tó di pé wọ́n máa mú ìròyìn ọ̀hún wá fún wa ní fẹrẹ́njogi. Tó ẹ jẹ́ kí n mú àwọn kókó tó ń bẹ lọ́dọ̀ mi láàárọ̀ yìí, ẹ jẹ́ n fi wọ́n tó yín létí náà kó tó di pé wọ́n máa ka ìròyìn ọ̀hún ní fẹrẹ́njogi fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Tó kókó àkọ́kọ́ tí ń bẹ lọ́dọ̀ tèmi ní àhín láàárọ̀ yìí ni ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin pẹ̀lú àlàyé ọ̀rọ̀ tí wọ́n fi ń léde ní ìpínlẹ̀ Rivers, látàrí bí wọ́n ti ní àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ni wọ́n máa ti ń sọ̀rọ̀ tako àwọn ẹgbẹ́ òṣèlú PDP látàrí bí wọ́n ti ń béèrè fún owó ọ̀nà kan tí ń lọ bí bílíọ̀nù 1 náírà owó ilẹ̀ wa. Ọ̀rọ̀ míì tún rèé tó wá láti ilé ìgbìmọ̀ asòfin nípínlẹ̀ Zamfara pẹ̀lú bí wọ́n ti ń ṣàlàyé ọ̀rọ̀ jáde pé sẹ́ẹ̀rì nípínlẹ̀ Zamfara, ìpínlẹ̀ Benue ni wọ́n ti ń fi ọ̀rọ̀ ọ̀hún léde o, látàrí bí wọ́n ti ní àwọn kan mọ̀ gba owó kan, wọ́n ní wọ́n fẹ́ nìkan mọ̀ gba ilé wọn lọ́nà torí wọ́n nìkan lọ̀rọ̀ kúnlé náà látàrí owó tùlùtùlù kan tó kán tó há sí àkàtà wọn. Wọ́n ní owó kan ni wọ́n dá padà, owó tí wọ́n ní wọ́n ń lò láti fún àwọn akẹ́kọ̀ọ́ wọn ló ṣeéṣe ò kọjá pé wọ́n dá padà látàrí bí àwọn kan ti ń fi ọ̀rọ̀ léde látàrí ọ̀rọ̀ owó ọ̀hún. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, bàbá Bọ́lá Ahmed Tinubu náà ń fi ọ̀rọ̀ kan léde yìí ò níbi tán ti ní sẹ́rẹ̀ níbi ọ̀rọ̀ tán sọ tán ní owó kan tí ń tó bíi bílíọ̀nù 4 náírà ni wọ́n ní wọ́n lò láti fi san gbèsè owó ná lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ wò ó, èèyàn tọmọ pọ̀ lọ́mọ dágbére fáyé, àwọn èèyàn tí ń lọ bí 1,000 2,000 dín pérénjá ńlọ́jọ́ yìí pé wọ́n dágbére fáyé o látàrí ìjà àlàálẹ̀ èyí ò tó wáyé ní nǹkan bí ọdún 7 sẹ́yìn. Ẹ gbọ́ àlàyé rẹ̀ nígbà tí mo bá padà dé. Ẹ wò ó, èyí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ níbi tí wọ́n ti ní owó kan tí ń lọ bíi bílíọ̀nù 3 náírà lé 5 ni wọ́n ní wọ́n mọ̀ lò láti fi ṣe ohun kan ọjà ńlá kan jù ní tí ń bẹ ní ìlú nípínlẹ̀ Ọ̀yọ́. Sẹ́ẹ̀rì àwọn ẹ̀ka Opay àti àwọn tó jẹ́ pé wọ́n fi àlàyé ọ̀rọ̀ léde yìí pé owó kan tí ń lọ bí ₦1.2 billion ni wọ́n ní wọ́n mọ̀ fẹ́ lò ní iléèwé gíga tí ń bẹ ní ìpínlẹ̀ Minna, nípínlẹ̀ Minna, ẹ̀yìn FUTMinna ní fún àwọn akẹ́kọ̀ọ́. Tó ẹ jẹ́ kí n gba inú ìwé ìròyìn Vanguard lọ níbi tí wọ́n ti tún máa mú kókókó wá fún yín láàárọ̀ tòní. Kókó àkọ́kọ́ tí ń bẹ lọ́dọ̀ tèmi ní àhín òun ni ọ̀rọ̀ tí wọ́n fi ń léde o látàrí ẹni tó jẹ́ bíṣọ̀bù ìjọ Kátólíìkì tó dágbére fáyé yàn, Pope Francis, ni wọ́n ní ẹ wò ó, ọmọ ṣeéṣe kọjá yìí pé bíi èèyàn 17 làwọn tán mọ̀ ń fà á kalẹ̀ pé wọ́n gba ipò lọ́wọ́ ẹni tó dágbére fáyé ọ̀hún. Ẹ wò ó, ọmọ akọrin tàkásùfè tá a mọ̀ sí Fireboy òun àti David Adeleke tá a mọ̀ sí Davido ńlọ́jọ́ yìí pé wọ́n mọ̀ ti ń sọ̀rọ̀ látàrí bí wọ́n ti ń pè ó takuntakun pé ẹ wò ó, Very Dark Man tẹ́ fi sí àhámọ́, ẹ tètè fílẹ̀ o ní kànmọ́nkóbó. Wọ́n ní wọ́n fi Very Dark Man tí wọ́n mú sí àhámọ́ kí wọ́n fílẹ̀ o ní kànmọ́nkóbó. Tó àárò ní gan làwọn ọmọ iléèwé káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà ní àwọn ìpínlẹ̀ kan ni wọ́n ẹ̀sẹ̀ wọ iléèwé wọn padà. Ọ̀rọ̀ tó rèé tó ń jáde láti ẹnu ẹni tá a mọ̀ sí Very Dark Man VDM ni o, pẹ̀lú bí àwọn àjọ tó mójútó àjẹbánu lórí ìlú Nàìjíríà ti ń fi àlàyé ọ̀rọ̀ léde pé wò wọ́n ṣàlàyé ọ̀rọ̀ àti ntọ́fà tó fi jẹ́ pé wọ́n fi ọkùnrin àwọn gan sí àhámọ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, bàbá Bọ́lá Ahmed Tinubu, ló ń sọ̀rọ̀ nípínlẹ̀ Delta níbi tó ti ní sẹ́rí àti àkóónú ẹgbẹ́ òṣèlú ọlábùràdà PDP wá sínú ẹgbẹ́ òṣèlú PDP, ọ̀yà ìfowókọ̀ wọn lé ọjà ẹgbà ọkọ̀ wọn lẹ̀ sínú ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọ̀wọ̀. Bọ́lá Ahmed Tinubu ló fàlàyé ọ̀rọ̀ léde bẹ́ẹ̀. Tó ẹ jẹ́ máa mú àlàyé ọ̀rọ̀ ọ̀hún wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ látinú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa láàárọ̀ tòní. Kẹfẹ́ tí ilẹ̀ òkè tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti máa gbọ́ gbogbo ohun tó wà nínú àwọn ìwé ìròyìn wa tó jáde láàárọ̀ òní. Tó ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Delta pẹ̀lú àlàyé ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu ẹni tá a mọ̀ sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà níbi tí wọ́n ti ń pè é fún pé sẹ́rẹ́ àǹtẹ́ kò nú ẹgbẹ́ òṣèlú alábùradà PDP òun èèyàn nípínlẹ̀ Delta, ó yá tètè fowókọ wọn lé ọjà ẹ̀ ká tètè mọ̀ yí pé wọ́n ti dọmọ ẹgbẹ́ òṣèlú APC. Wọn ní nípínlẹ̀ Delta òun ló ti jẹ́ pé ẹni tá a mọ̀ sí gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, èèyàn Sheriff Oborevwori, àti ẹni tá a mọ̀ sí Sẹ́nẹ́tọ̀ Ifeanyi Okowa, wọ́n ní àwọn méjèèjì ni wọ́n ti kó gángárà wọn o tí wọ́n ti darí sínú ẹgbẹ́ òṣèlú olóṣùṣọ́wọ̀ APC èèyàn ní ìpínlẹ̀ Delta. Nígbà tí wọ́n fàlàyé ọ̀rọ̀ ọ̀hún léde, wọ́n lọ́mọ nídìí tí wọ́n sì fẹ́ gbé òṣèlú tán wà tẹ́lẹ̀ Tẹ́lẹ̀ rí ilẹ̀ tí wọ́n fi gbanú ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọ̀wọ̀ APC wá. Nínú àlàyé ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wọn níbẹ̀ ni wọ́n ti ní ní báyìí tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe àfilẹ̀ àwọn orúkọ ọmọ ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọ̀wọ̀ APC ọ̀hún. Wọ́n ní ẹ̀yà ètè kọ orúkọ àwọn tí wọ́n fi ẹgbẹ́ òṣèlú alábùradà PDP lẹ̀ tí wọ́n wá sínú ẹgbẹ́ òṣèlú APC, kọ orúkọ gbogbo wọn lẹ̀ àti àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ wọn tí wọ́n bá wọn darí wá sínú ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọ̀wọ̀ APC. Nígbà tọ́rọ̀ wọn jáde láti ẹnu ẹnìkan tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP níbẹ̀ ló ti ní ẹ̀ ìyẹn tó bá wù yín kẹ́ ẹ ṣe sẹ́rí láwọn ìjọba àbílẹ̀ kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ ọ̀hún, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP sí bẹ́ẹ̀ tí wọ́n pọ̀ dáadáa, bó tẹ̀lé pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n jẹ́ olólùfẹ́ sí Okowa ni wọ́n kọ ni wọ́n darí lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ẹgbẹ́ òṣèlú PDP sì dúró wámúwám tó fẹsẹ̀ halẹ̀ èèyàn ní ìpínlẹ̀ Delta. Tẹ́ bá fẹ́ gbọ́ àlàyé ẹ̀, tẹ́ fẹ́ kà dáadáa, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní. Ìròyìn ọ̀hún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ wò ó, wọ́n ti ń ṣàlàyé ọ̀rọ̀ ohun tó fà á tó fi jẹ́ pé àwọn HURIWA ni wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ ohun tó fà á táwọn èèyàn fi ń sọ̀rọ̀ lódìlódì lórí ìkànnì ayélujára pẹ̀lú ọkùnrin tá a mọ̀ sí Very Dark Man, èyí tí wọ́n mú lọ sí àhámọ́. Látàrí ọ̀rọ̀ tó ń jà láti ẹnu wọn níbẹ̀ ni wọ́n ti ń ṣàlàyé ọ̀rọ̀ wọn ni bó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ń bèrè lọ́wọ́ àwọn àjọ tó mójútó àjẹbánu lórílẹ̀-èdè wa Nàìjíríà pé àá kí gan lọ́dẹ tó fi jẹ́ pé ẹni tá a mọ̀ sí Otse, ẹni tá a mọ̀ sí Vincent Otse táwọn èèyàn ń pè ní Very Dark Man ni wọ́n fi ẹ̀sùn kàn lọ́kan ọ̀jọ̀ kan. Wọ́n ní wọ́n ti gbé lọ sí àhámọ́. Nínú àhámọ́ tó wà níbẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè wa Nàìjíríà mọ̀ ti ń sọ̀rọ̀ jáde lórí ayélujára tí wọ́n sì ń béèrè lọ́wọ́ wọn pé ní kámákóbọ̀ ètè fi ọkùnrin ọ̀hún lẹ̀ o. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, àwọn ẹ̀ka táwọn mọ̀ pé wọ́n wá ń di mímú ọkùnrin Very Dark Man èèyàn Vincent Otse, wọ́n ní wọ́n fi mú fin ata òfin, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ń wo àwọn ìwà tí ò tọ́ látàrí ohun tí wọ́n gbọ́ wípé wọ́n gbé ọmọkùnrin ọ̀hún sí. Wọ́n lọ́n tó fa ìdí ọ̀rọ̀ ọ̀hún ni pé ọkùnrin ọ̀hún ló sọ̀rọ̀ jáde wípé ní báǹkì ìfowópamọ́ kan tá a lè dákọ̀ wọn torí wọn sanwó polówó ọjà wa, wọ́n níbẹ̀ ló ti ní wọ́n yọ owó nínú ọ̀kàtà ìfowópamọ́sí mọ̀ọ́mọ́ ọ̀hún. Wọ́n ní lọkùnrin ọ̀hún bá sọ jáde náà bá náwó gan. Wọ́n ní ṣùgbọ́n jẹ́jẹ́ mọ̀ yìí pé àwọn ilé ìfowópamọ́ ọ̀hún ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ń fi ilé ìfowópamọ́sí ọ̀hún lẹ̀. Wọ́n ní bí ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn ló ti fi ilé ìpamọ́sí ọ̀hún lẹ̀ tí wọn ò tiẹ̀ lò wọ́n mọ́. Wọ́n ní sẹ́ wá rí nígbà tí wọ́n ń fi àlàyé ọ̀rọ̀ kan léde, wọ́n ní níbẹ̀ ni ẹnìkan tó náà ti sọ̀rọ̀ jáde, ẹni tá a mọ̀ sí Délé Adéyanjú, lẹ́ni tó jẹ́ agbẹjọ́rò fún Very Dark Man. Wọ́n níbẹ̀ ló ti ń bá àwọn akọ̀ròyìn ìwé ìròyìn Vanguard sọ̀rọ̀ níbi tó ti ní sẹ́rí láti ìta làwọn tiẹ̀ ti ń gbọ́ àlàyé ọ̀rọ̀ wa, níbi tí wọ́n ti ní sẹ́rí ẹni tí ó jẹ́ agbẹjọ́rò fún àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà mọ̀ ń bẹ lẹ́yìn rẹ̀. Ó ní tó bá di láàárọ̀ ọ̀la, èyí lónìí gangan ni wọ́n bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ rẹ̀ ní nǹkan bí aago 4 ìrọ̀lẹ́ òní ni wọ́n bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ rẹ̀ ní iléeṣẹ́ àwọn àjọ tó mójútó àtẹ̀bánu tó wà nílùú Àbújá àti ní ẹ̀yọ́gà tó ń bẹ ní ìlú Àbújá. Ó ní ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ní báyìí, ẹ jẹ́ kó wọ́n fàlàyé ọ̀rọ̀ lélẹ̀ o. Ó ní sẹ́ẹ̀rí gbogbo àlàyé ọ̀rọ̀ àti táwọn èèyàn ń sọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti máa fi ti ẹni tá a mọ̀ sí Vincent Otse Very Dark Man lẹ́yìn. Ó ní lọ́jà yìí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ní àwọn mọ̀ rí sí i àti pé àwọn mọ ìdí tó fà á táwọn fi ń gbé ọkùnrin ọ̀hún. Wọn ní ṣebí tó pé jẹ́ni tó máa ń sọ̀rọ̀ káàkiri ni ó sì dúró ní òótọ́ ọ̀rọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ṣẹ̀wárí nígbà tí ẹni tá a mọ̀ fún ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó fi gbà kan rí jẹ́ òdìpọ̀ sí ipò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ọmọyẹlé Sowore, òun náà mọ̀ sọ̀rọ̀ jáde. Ó ní sẹ́ẹ̀rí ẹ̀já bára wa sòótọ́ ọ̀rọ̀, ẹ̀rí tó dájú ń bẹ́ńlẹ̀ tó sì jáde láti ẹnu Vincent Otse, èyí tó fi ń sọ̀rọ̀ rẹ̀, àti pé kò tiẹ̀ sí òfin kankan tó fi àyè gbà láti lọ gbé ọkùnrin ọ̀hún, èyí àwọn àjọ tó mójúbà àjẹbánu. Ó ní kò sí tó fàyè gbà láti lọ gbé VDM ẹni tó jẹ́ pé Ọmọyẹlé Sowore ló ń ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún jáde o, èyí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó nítorí pé n tó ń ṣe n tó sọ ọ̀hún, ó ní ọ̀lẹ́tọ̀ àti sọ. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn adìpọ̀ òṣèlú mú wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ń hùwà akin, ni wọ́n ń hùwà àkà, tó sì jẹ́ pé kò sí ẹnìkan kan tó náwó gan wọn. Ó nítorí pé wọ́n sòótọ́ ọ̀rọ̀ jáde sẹ́ni lọ́fàá tó fi jẹ́ pé wọ́n lọ náwó gan Vincent Otse tá a mọ̀ sí Very Dark Man. Ó ní àkótọ́ ìwà ìkà sí ni. Ṣẹ̀wá nígbà tó ń fi àlàyé ọ̀rọ̀ ọ̀hún lè àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyí HURIWA HURIWA ni wọ́n ń sọ̀rọ̀ jáde o, níbi tí wọ́n ti ń dẹ̀bi irú àwọn àjọ tí wọ́n lọ gbé ọkùnrin ọ̀hún, ìyẹn Very Dark Man, nílé rẹ̀. Nígbà tí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún jáde, wọ́n ní síbẹ̀ gbọ́n nǹkan tó ń jà láti ẹnu ẹni tá a mọ̀ sí Comrade Emmanuel Onwubuko, lẹ́ni tó ń jẹ́ pé ó ń sọ̀rọ̀ níbi tó ti ní àhà ní tó fà á tí wọ́n fi lọ gbé ọkùnrin ọ̀hún, àwọn tí ẹ̀fẹ́ mọ̀dí rẹ̀ gan, torí pé ọ̀rọ̀ tó sọ jáde àti tó jẹ́ pé gbogbo ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n fọwọ́ ti Very Dark Man ọ̀hún lẹ́yìn ni ló fi fà á tó fi jẹ́ pé wọn ò ní àǹfààní láti lọ gbé ọkùnrin ọ̀hún lọ sí àhámọ́. Ẹ lè fẹ́ kà á kẹ́ fẹ́ gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ pa àròyìn ọ̀hún, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní, ibẹ̀ lẹ́ẹ̀tì rí tẹ́ ti gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Sẹ́ẹ̀rì àwọn méjì rèé tí wọ́n jẹ́ olórin tàkásùfé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyún Níbi tí wọ́n ti ń sọ pé "Free my guy", ẹ fi ọkùnrin wálẹ̀. Ẹni tá a mọ̀ sí David Adeleke àti Very Dark ni ló ti ń sọ̀rọ̀ jáde o, níbi tó ti ní ẹ wò ó, àkókò tí wàá tó láti sọ̀rọ̀ jáde pé kẹ́ ẹ fi ọkùnrin ọ̀hún, èyàn Vincent Otse, Very Dark Man, kẹ́ ẹ fi ilẹ̀. Ọkùnrin tó jẹ́ akọrin takasúfè lórílẹ̀‐èdè wa Nàìjíríà, David Adeleke, òun náà ti ń sọ̀rọ̀ jáde níbi tó ti ní Very Dark Man tẹ́ fi sí àhámọ́, àkókò ti tó láti jẹ́ pé kẹ́ ẹ fi ọkùnrin ọ̀hún lẹ̀. Lọ̀rọ̀ tó ń sọ jáde lórí ìkànnì ayélujára láàárọ̀ tòní, nígbà tó ń sọ̀làyé ọ̀rọ̀ ọ̀hún jáde, ó ní sẹ́yìn tí ẹ̀rí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń lo báǹkì GTB, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti fi ilé ìfowópamọ́sí ọ̀hún lẹ̀ látàrí bí wọ́n ti fi ẹ̀sùn kàn Very Dark Man, yóò Vincent Otse. Nínú àlàyé ọ̀rọ̀ tó wọ́n jáde látẹnu David Adeleke, níbẹ̀ ló ti ní sẹ́yìn Very Dark Man tẹ́ gbé òun, Very Dark Man tẹ́ gbé òun kì í ṣe ń tẹ́ ẹ lè gbé, torí òótọ́ ọ̀rọ̀ ló jáde láti ẹnu ọmọkùnrin ọ̀hún. Òun nìkan kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tàkásùfẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti ń sọ̀rọ̀ jáde láti máa ti Very Dark Man lẹ́yìn lórí ìkànnì S and O wọn, níbi tí wọ́n ti ní kọ́lẹ́tọ̀ kọ́lẹ́tọ̀ kẹ̀gbẹ́ ohun tán kọjáde ń bẹ̀ gangan ni sẹ́ẹ̀rí ariwo táwọn èèyàn ń pa níta èyí tí wọ́n ń sọ yìí pé ẹ fi Very Dark Man ńlẹ̀, òótọ́ ọ̀rọ̀ mọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí pé òótọ́ ọ̀rọ̀ níjà láti ẹnu Very Dark Man, èèyàn Vincent Otse, òní lọ́fàá táwọn èèyàn ti ń sọ pé ó yá, ẹ tètè fi ilẹ̀ o. Òun náà wà fàtí David Adeleke náà sì ni "Free my guy", ẹ fi ọmọkùnrin mi lẹ̀ o, ẹ fi ọ̀rẹ́ mi lẹ̀ o. Lọ̀rọ̀ tó ń jà láti ẹnu àwọn èèyàn lórí ìkànnì ayélujára wọn ní níta gangan làwọn èèyàn tí wọ́n ń pariwo pé ẹ wò ó, tẹ ẹ bá kọ̀ tẹ́ ẹ bá fi Very Dark Man ńlẹ̀, ṣe rí báǹkì òun, báǹkì GT báǹkì òun, ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè wa Nàìjíríà tó sì jẹ́ pé wọ́n ti ń fi ìbá wọn dókòwò lẹ̀ èèyàn lórílẹ̀-èdè yìí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wàhálà ló jẹ́ pé yóò máa ṣẹlẹ̀ ní àwọn ilé ìfowópamọ́sí wọn látàrí bí àwọn ọmọ orílẹ̀-èdè yìí ṣe ń kọ̀ láti máa bá wọn kẹ́gbẹ́ pọ̀ àti láti máa ṣe iṣẹ́ pẹ̀lú wọn. Ìròyìn míì tún rèé pẹ̀lú bí wọ́n ti ní ọmọ ṣeéṣe kọjá pé èèyàn 27 ni wọ́n fi orúkọ rẹ̀ lẹ̀ o, èèyàn láti gba ipò lọ́wọ́ ẹni tó jẹ́ Pope àgbà ìjọ Katolíkì tó dágbére fáyé. Nínú àlàyé ọ̀rọ̀ tó ń bẹ lórí ìwé nínú ìwé ìròyìn láàárọ̀ tó níbẹ̀ ni wọ́n ti sọ jáde wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ní ìfẹ́ sí àti jẹ́ ọ̀gá àgbà ìjọ Katolíkì, èèyàn bíṣọ̀bù ìjọ Katolíkì, lẹ́yìn ìgbà tí ẹni tó mọ̀ sí bíṣọ̀bù wọn tó dágbére fáyé. Inú àlàyé ọ̀rọ̀ tó ń fi léde níbẹ̀ ni wọ́n ti ní sẹ́rẹ̀ inú àwọn tí wọ́n fi orúkọ wọn jáde, wọ́n ní wọ́n pọ̀ dáadáa o. Wọ́n níbẹ̀ làwọn èèyàn ti sọ̀rọ̀ lọ́kàn ọ̀jọ̀kan wípé àwù àwù, wọ́n ní sẹ́ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ wàhálà tó ń bẹ nínú ọ̀rọ̀ ni pé àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí àti jẹ́ bíṣọ̀bù, wọ́n ní wọ́n pọ̀ dáadáa. Wọ́n ní tó sì jẹ́ pé nínú àlàyé ọ̀rọ̀ àti ohun tí wọ́n fi sínú ìwé ìròyìn láàárọ̀ tó níbẹ̀ ni wọ́n ti ní àyẹ̀wò tó lágbára ni wọ́n ṣe fún àwọn èèyàn ọ̀hún o láti wọ́n ní ìfẹ́ sí àti jẹ́ bíṣọ̀bù orí bíṣọ̀bù àgbáyé. Wọ́n ní nínú wọn ńlọ́jẹ́ pé wọ́n jẹ́ ọmọ ìjọ Kátólíkì, tó sì jẹ́ pé wọ́n sì àyẹ̀wò tó gbópọn fún wọn kan tó lè mọ ẹni tí ó jẹ́ bíṣọ̀bù àgbà ìjọ Kátólíìkì èèyàn ní àgbáyé. Tó ẹ̀jẹ̀ ń kán lu ìwé ìròyìn Punch níbi tí wọ́n ti máa mú ìròyìn ọ̀hún wá lọ́kọ̀ọ̀kan èjèèjì láàárọ̀ tòní. Tó kókó àkọ́kọ́ tí ń bẹ lọ́dọ̀ mi láàárọ̀ tòní, òun láti inú ìwé ìròyìn Punch, òun ló jáde láti ìpínlẹ̀ Rivers, níbi tí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin kan tí wọ́n ti ń sọ̀rọ̀ tako ẹgbẹ́ òṣèlú PDP, àwọn tí wọ́n jẹ́ ọmọ agbèsòfin wọn tí wọ́n ń béèrè fún bílíọ̀nù 1 náírà. Ẹ wá máa gbọ́ àlàyé ọ̀rọ̀ òun o nínú ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu ẹni tí ó jẹ́ ọ̀kan lára ọmọlẹ́gbìmọ̀ aṣòfin. Níbẹ̀ ni wọ́n ti ń tako àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n jẹ́ 11 àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí wọ́n ń béèrè fún mílíọ̀nù 1 náírà, èèyàn láti lè ran gómìnà wọn lọ́wọ́, èèyàn láti lè ran gómìnà wọn ẹni tí wọ́n ní kọ́ lọ́rọ̀ kúnlé lọ́wọ́. Nínú àlàyé ọ̀rọ̀ tó ń jáde níbẹ̀ ni wọ́n ti ní ọ̀rọ̀ ọ̀hún jẹ́ jẹ́mọ̀ pé kò bá òfin mu, ṣùgbọ́n nínú àlàyé ọ̀rọ̀ tó ń jáde láti nu àwọn ọmọ ẹgbẹ́ nílé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní kíní bẹ́ẹ̀, wọ́n ní òfin bẹ́ẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú, òfin bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òfin bẹ́ẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin. Owó táwọn béèrè ọ̀hún, ẹ̀tọ́ àwọn ni láti lè béèrè rẹ̀ òní ṣèbí fún ìdàgbàsókè ìpínlẹ̀ àwọn là ń béèrè àlàyé owó ọ̀hún fún. Sẹ̀wọ́n nígbà tí wọ́n fi àlàyé ọ̀rọ̀ léde, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àti àwọn tí wọ́n jẹ́ olùtakò ọ̀rọ̀ ọ̀hún, wọ́n ní ṣe bí ọjọ́ 22 oṣù kẹrin ọdún tá a wà yìí gangan ni wọ́n ní kí wọ́n lọ bá àwọn akọ̀ròyìn Punch sọ̀rọ̀ ìyún lọ́jọ́ Sunday. Wọ́n nígbà tán sì kàn sí ọ̀dọ̀ wọn, wọ́n ní àlàyé ọ̀rọ̀ ni wọ́n ń béèrè lọ́wọ́ wọn pẹ̀lú bọ́n ti ní sẹ́rí àwọn jurisdiction àti àwọn àlàyé ọ̀rọ̀ kọ̀ọ̀kan táwọn ń sọ jáde, àwọn ti wá ìdí nípa rẹ̀, àwọn sì lè pé òfin fààyè gbà. Wọ́n ní kódà ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu, wọ́n láǹgan ti fún wọn láǹfààní tó tó pé wọ́n ní kí ìjọba ìpínlẹ̀ pàjáwìrì ó wáyé ní ìpínlẹ̀ Rivers, èyún ní ọjọ́ 17 oṣù kẹta ọdún tá a wà yìí. Wọ́n ní kó tó di pé wọ́n ní kí ẹni tó jẹ́ gómìnà wọn nígbà náà lọ́hùn, gómìnà Siminalayi Fubara, kò lọ̀rọ̀ kúnlé náà. Wọ́n ní ṣùgbọ́n gbogbo torí bó ti ń jọ kúnlé, ẹni tá a mọ̀ sí Ngozi Odu, ẹni tá a mọ̀ sí gómìnà Ngozi Odu, lẹni tó jẹ́ igbákejì gómìnà ọ̀hún àti àwọn tí wọ́n dìbò yàn gẹ́gẹ́ bí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún, wọ́n ní mẹ́fà ní nǹkan bí oṣù 6 ni wọ́n fún wọn pé kán lọ́ọ́ fi rọ́kúnlé. Wọn wá ní inú àlàyé ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu, wọ́n níbẹ̀ náà ti yan ẹnìkan tá a mọ̀ sí ọmọ ológun lórílẹ̀-èdè wa Nàìjíríà, èèyàn Rear Admiral Ibokete Ibasi, tó jẹ́ ajagun fẹ̀yìntì lórílẹ̀‐èdè yìí. Wọ́n nù gangan náà yàn ó ní pé kó lọ́ọ́ máa jẹ́ adarí ìjọba nípínlẹ̀ Rivers.
Àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ọ̀hún tó wá ń béèrè àlàyé fún owó tí ń lọ bí bílíọ̀nù 1 náírà. Wọn nínú àlàyé táwọn ń béèrè fún làwọn ti fi ìwé ọ̀hún ránṣẹ́, èyí tí nọ́mbà rẹ̀ ń jẹ́ SC/CV/329/2025, níbi táwọn kọ sí ilé ìgbìmọ̀ asòfin tí ń bẹ ní ìpínlẹ̀ ọ̀hún pé owó ọ̀hún ni àwọn fẹ́ lò láti lè rí i pé ìjọba ìpínlẹ̀ wọn nípínlẹ̀ Rivers wọn lọ jẹ́ ìjọba ìpínlẹ̀ tó jojo rẹ̀. Wọn ní sẹ́wárí nínú àlàyé ọ̀rọ̀ tí wọ́n ń sọ níbẹ̀ ni wọ́n ti ní àwọn gómìnà ìpínlẹ̀ Adamawa, gómìnà Enugu, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Bauchi, gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, gómìnà ìpínlẹ̀ Plateau, gómìnà ìpínlẹ̀ Delta, gómìnà ìpínlẹ̀ Taraba, gómìnà ìpínlẹ̀ Zamfara àti gómìnà ìpínlẹ̀ Bayelsa. Wọ́n ní gbogbo àwọn gómìnà wọn pátápátá làwọn ti fi ọ̀rọ̀ ọ̀hún tó létí, tó sì jẹ́ pé wọ́n fọwọ́ ti ọ̀rọ̀ ọ̀hún lẹ́yìn. Wọ́n ní sẹ́yẹsẹ̀ wá rí àkọ́kọ́ àti ẹlẹ́ẹ̀kejì àwọn tó jẹ́ olùpẹ̀jọ́ olùjẹ́jọ́ àwọn gangan làwọn ti fi ọ̀rọ̀ ọ̀hún tó létí pé àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin 11 tó jẹ́ tẹ̀gbẹ́ òṣèlú PDP ọ̀hún, wọ́n ní àná tí ń ṣàlàyé ọ̀rọ̀ wípé táwọn bá délé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá, àwọn ò fi ọ̀rọ̀ tó lépọn, àwọn ò fi lélẹ̀ látàrí owó tí àwọn ń béèrè fún lílù ọ̀hún, ìyẹn ní ìpínlẹ̀ àwọn. Tó ìròyìn míì tún rèé tó wá láti ilé ìgbìmọ̀ asòfin wọn, ìyẹn ní ọ̀rọ̀ wá láti ilé ìgbìmọ̀ asòfin wọn nípínlẹ̀ Zamfara, pẹ̀lú bí wọ́n ti ní sẹ́ẹ̀rẹ́ àwọn ìjọba ìpínlẹ̀ Benue, pẹ̀lú bí wọ́n ti ń béèrè pé owó kan tí wọ́n ní wọ́n lò fún, pẹ̀lú bí wọ́n ti ń béèrè àlàyé pé sẹ́ẹ̀rí gómìnà wọn ní ìpínlẹ̀ Zamfara àti ti ìpínlẹ̀ Benue, èyàn Dauda Lawal àti Azinza Halia ńlọjọ́ pé wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ léde o, pẹ̀lú bí wọ́n ti ń sọ ọ̀kan ọ̀jọ̀kan ọ̀rọ̀ níbi tí wọ́n ti ń pe àwọn kan pé kán máa bọ̀ wá sílé ìgbìmọ̀ asòfin o láti wá fi ẹnu kan ọ̀rọ̀ kan. Wọ́n ní sẹ́ẹ̀rí àwọn gómìnà ọ̀hún lọ́jọ́ yìí pé wọ́n ti ń ṣàlàyé àwọn kankan fún àwọn ilé ìgbìmọ̀ asòfin. Wọ́n ní tó sì jẹ́ pé ó fà á tí wọ́n fi ní kí àwọn kan lọ̀rọ̀ kúnlé náà. Wọ́n ní sẹ́ẹ̀ wá rí àlàyé ọ̀rọ̀ tí wọ́n ń sọ ọ̀hún ni wọ́n ti ń pe àwọn kan fún pé ó yá, ẹ máa bọ̀ wá sílé ìgbìmọ̀ asòfin kẹ́ ẹ wá fi àlàyé ọ̀rọ̀ léde. Wọ́n ní sẹ́ẹ̀ wá rí èyí onígbìn ọjọ́ Jímọ̀ tó kọjá, èyí ọjọ́ Friday, ọjọ́ Jímọ̀ tó kọjá, níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ pé àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin kọ̀ọ̀kan wọ́n ní wọ́n ń sọ àwọn àlàyé ọ̀rọ̀ kan pé ní ọjọ́ 8 oṣù kẹta ọdún tá a wà yìí, wọ́n ní àlàyé ọ̀rọ̀ tán bẹ̀rẹ̀ láti ọwọ́ gómìnà wọn. Níbẹ̀ ni wọ́n ti sọ wípé sẹ́ẹ̀rí ohun tí wọ́n ní wọ́n ń sọ nílé ìgbìmọ̀ asòfin ọ̀hún ni wọ́n ní kò bá òfin mu, kò sì tọ́ ìlànà òfin rárá rárá. Wọ́n ní àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ọ̀hún níbẹ̀ ni wọ́n ti sọ fún wọn yìí pé sẹ́ẹ̀rí ohun tí wọ́n ní kí wọ́n ṣe àti ibi àlàyé ọ̀rọ̀ tí wọ́n béèrè lọ́wọ́ wọn ni wípé kò gbọ́dọ̀ pa àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin la. Wọ́n ní ṣe bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin 13, wọ́n nínú àwọn òfin 11 ẹsẹ̀ 4 ní ti ọdún 1999, wọ́n nínú rẹ̀ gangan lọ́wọ́ èèyàn nípìnlẹ̀ Benue, níbi tí wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ tán sọ jáde ọ̀hún níbẹ̀ ni wọ́n ti ní sẹ́ẹ̀rẹ́ àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin wọn, wọn ò gbọdọ̀ ní kí ọmọ ilé ìgbìmọ̀ asòfin ọmọ lọ sí ilé wọn. Wọn ní òfin ẹ̀yọ́ ń bẹ nínú ìwé òfin ọdún 1999. Wọ́n ní àti pé tó bá fẹ́ lọ sí ilé wọn, ó gbọdọ̀ ní àwọn òfin tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa tí wọ́n á rí wípé ọmọ ilé ìgbìmọ̀ asòfin tí wọ́n ní kó lọ rọ́kúnlé ọ̀hún ó ti ní tó ṣe o, èyí tó fà á tí wọ́n fi ní kó lọ rọ́kúnlé. Nígbà tí ọ̀rọ̀ wá jáde láti ẹnu adájọ́ àgbà Maurice Ìpẹ́ńbẹ́sẹ̀, ẹni tó jẹ́ olùfẹ̀rọ̀ léde fún gómìnà wọn, wọn ní ti ìpínlẹ̀ Zamfara, wọn níbẹ̀ náà làwọn náà ti sọ̀rọ̀ jáde o. Wọ́n ní wọ́n fi ní sẹ́rí àwọn emergency pàdé pàjáwìrì tó ṣẹ̀ṣẹ̀ wáyé ọ̀hún níbi tí wọ́n ti pa á láti fún àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin wọn àti àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin gangan wípé ẹ wò ó, ẹ ní àwọn nǹkan tó yẹ kán ṣe kó lè bá jẹ́ wípé legitimacy rẹ̀ ó dájú dáadáa àti pé wọn ò ní lè sọ pé kí ẹnìkankan kó máa gba ilé wọn lọ. Ẹ wò, àlàyé ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó pọ̀ dáadáa, tí bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní, ibẹ̀ lẹ́ẹ̀tì kà á tẹ́ ti gba àlàyé ọ̀rọ̀ tó gbópa nípa rẹ̀. Tó ọ̀rọ̀ míì tún rèé pẹ̀lú bí wọ́n ti ní sẹ́rí àjọ NELFUND lọ́mọ̀ ti wà lábẹ́ náà, pẹ̀lú bí wọ́n ti ní owó kan tí wọ́n ní ká máa lò láti máa fún àwọn akẹ́kọ̀ọ́ tó wà ní iléèwé. Wọn ní sẹ́ẹ̀ ti rí àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ jáde lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní àwọn iléèwé gíga wa ní wọ́n mọ̀ ti ya owó kan sọ́tọ̀ fún tí wọ́n ní ká máa fún wọn, èyí wọn láti máa lò fún ìtẹ̀síwájú ètò ẹ̀kọ́ wọn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọn ní owó ọ̀hún lọ́jọ́ yìí pé wọ́n ní wọ́n máa gba owó tí wọ́n máa lọ bí 20,000 èyí ní oṣooṣù láti ní máa fi ṣe ìtọ́jú ara wọn, èyí tí ó jẹ́ stipend, owó tí wọ́n máa kó àpò láti máa ṣètọ́jú ara wọn, èyí nílé ìwé. Wọ́n ní jẹ́jẹ́ mọ̀ yìí pé láti ìgbà náà wá, wọ́n ní àwọn tó wá ń bá àwọn akọ̀ròyìn Punch sọ̀rọ̀, wọ́n níbẹ̀ náà ti ní jẹ́jẹ́ mọ̀ pé akẹ́kọ̀ọ́ kan tí ì gba owó ọ̀hún sí àkàtà rẹ̀, kò tí ì gbà sí àpò rẹ̀. Wọ́n ti wá ń bá àwọn àjọ NELFUND sọ̀rọ̀ látàrí bí wọ́n ti ní kán jáde wá kán wá ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún àti ibi tí owó ọ̀hún ibi tó kórí wọ̀. Wọ́n ní sẹ́ wá rí inú àlàyé ọ̀rọ̀ àti ohun tó ń béèrè lọ́wọ́ wọn níbẹ̀ ni wọ́n ti ń bi wọ́n pèsè bá níkẹ́gbọ́n fún àwọn akẹ́kọ̀ọ́ lówó ọ̀hún kó ba lè jẹ́ ìyàlẹ́nu fún wọn ni. Wọ́n ní kí wọ́n ló fà á tó fi jẹ́ pé ọ̀kan kan náà àwọn akẹ́kọ̀ọ́ ò tí ì rí owó ọ̀hún gbà. Wọ́n ní ẹ wò ó, ẹ wà tẹ́ wàá sí àlàyé nílé ìgbìmọ̀ asòfin wa, ilé ìgbìmọ̀ asòfin lẹ́yìn tí wàá fi àlàyé ọ̀rọ̀ ọ̀hún lélẹ̀ ohun tó fà àti ohun tó ń ṣe ìdíwọ́ rẹ̀. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ léde, àwọn àjọ tá a mọ̀ sí ICPC àti àwọn àjọ NELFUND, wọ́n ní owó tí ń lọ bíi 100 bílíọ̀nù kan náírà lówó tí wọ́n yà sọ́tọ̀ o, tí wọ́n sì ní kí wọ́n máa fún akẹ́kọ̀ọ́ kọ́. Wọ́n ní owó kan wá tó ń lọ bíi ₦28.8 billion òun ni owó tí wọ́n rí gbà o, tí wọ́n ní ká máa lò fún àwọn akẹ́kọ̀ọ́. Wọ́n ní ẹ̀wò, ṣùgbọ́n títí di àkókò yìí akẹ́kọ̀ọ́ kan kò tí ì rí owó gbà o. Wọn ò wá mọ̀ bóyá wọn ò pín fún èmi o. Bóyá tí wọ́n bá pín fún èmi, á jẹ́ pé inú mi ò mọ̀ dùn ni pé wọ́n rí owó kan, wọ́n rí pín fún mi, kí n máa jó, kí n máa yọ̀nù. Tó ẹ jẹ́ kí n tún mú ìròyìn míì wá ní àárọ̀ tòní tó wà nínú ìwé ìròyìn Punch. Ìròyìn míì tún rèé pẹ̀lú bí ẹni tá a mọ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ń rọ àwọn ọmọ ilégbìmọ̀, ṣe ń rọ àwọn èèyàn ní ìpínlẹ̀ Delta níbi tó ti ń pa á láṣẹ fún wọn pé sẹ́ẹ̀rì àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú alábùrẹ́, ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ̀ PDP, ẹgbẹ́ òṣèlú onítẹ̀síwájú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ní ẹ̀tẹ̀gbà ọkọ̀ wọn lẹ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP ti ń gbà á lérò, ẹgbẹ́ òṣèlú APC ti ń gbà á lérò láti ṣe ìforúkọsílẹ̀ sí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú wọn. Wọn ní sẹ́ẹ̀rí àwọn tó wá láti inú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ní ìpínlẹ̀ Delta bíi Okowa àti ẹni tó gbà kan rí jẹ gómìnà níbẹ̀ rí, èyàn Sheriff, ó ní ẹ tètè gba ọkọ̀ wọn lẹ̀ ọ̀kan lè jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú olóṣooṣù ọ̀wọ̀ tó dájú. Sẹ́ẹ̀rí ìròyìn míì tún rèé tó wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe buwọ́ lù ó kàn tí ń lọ bí ₦3.5 billion, èyí tí wọ́n fẹ́ máa lò fún ọjà ńlá kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà wọn nípínlẹ̀ Ọ̀yọ́ ló ti buwọ́ lu owó kan tí ń lọ bí ₦3.5 billion tí wọ́n fẹ́ lò láti fi ṣe ìtọ́jú ọjà ńlá kan ní ìlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú àlàyé ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu ẹni tó ń fi ọ̀rọ̀ léde fún gómìnà ọ̀hún níbẹ̀ ló ti ní sẹ́rí owó ọ̀hún ló jẹ́ pé wọ́n máa lò láti máa ṣe ìtẹ̀síwájú ọrọ̀ ọ̀gbìn àti ohun tí wọ́n rà ní ọjà nípínlẹ̀ ọ̀hún, èèyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọn ní bákan náà wọ́n tó máa fún àwọn àgbẹ̀ lówó, èèyàn fún ìtẹ̀síwájú ohun jíjẹ àti mímu ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní iṣẹ́ ìwárí àwọn ọjà tí wọ́n yà sọ́tọ̀ ọ̀hún tí wọ́n fẹ́ ṣe ohun tó lágbára nípa rẹ̀ ní ààrẹ alásà, ọjà ààrẹ alásà, ọjà àkànrán, ọjà ọ̀nà àrà tó ń bẹ ní ọjà àkànrán tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ ọ̀nà àrà, ìyún nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ọjà kan náà tó ń bẹ tá a mọ̀ sí ọjà àgbẹ̀ tó ń bẹ ní ìlú Ìsẹ́yìn. Wọ́n ní àti ọjà ọba èyún tó ń bẹ ní Ìbàràpá ní ìjọba ìbílẹ̀ Ìbàràpá. Wọ́n ní bákan náà wọ́n ti sọ fún kọmíṣánná fún ọ̀rọ̀ ọ̀gbìn nípínlẹ̀ Ọ̀yọ́, èyún Ọlásùnkànmí Ọlálẹ́yẹ, lẹ́ni tó ń fi àlàyé ọ̀rọ̀ léde níbi tó ti ní sẹ́ẹ̀rí àwọn tó yà sọ́tọ̀ òun ni wọ́n fẹ́ lò fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́ tó sì jẹ́ pé di dandan o. Wọ́n ní sẹ́ wárí ẹni tá a mọ̀ sí ẹni tó jẹ́ olùmójútó àwọn olùmójútó kí ìlú mọ́ tóńtó ìyún nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yìn wọ́n ní Dọ̀tun Oyèládé, wọ́n lòun náà ti sọ̀rọ̀ lánàá nílùú Ìbàdàn níbi tó ti ní owó tí wọ́n yà sọ́tọ̀ ọ̀hún. Nígbà tó Lálẹ́yẹ ń sọ̀rọ̀, wọ́n ní owó ọ̀hún ló jẹ́ pé gómìnà wọn nípínlẹ̀ Ọ̀yọ́ ti buwọ́ lù, tó sì jẹ́ pé di dandan ọ̀kan bẹ̀rẹ̀ iṣẹ́ takuntakun láti lè rí i pé wọ́n rí àwọn iṣẹ́ ọ̀hún ṣe dáadáa fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́ àti fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn míì tún rèé pẹ̀lú àwọn tó ń lo báńkì ìfowópamọ́sí orí afẹ́fẹ́, èyàn tá a mọ̀ sí Opay, pẹ̀lú mọ́ ti ní owó kan tí ń lọ bí ₦1.2 billion ni wọ́n ní wọ́n fẹ́ yà sọ́tọ̀ láti fi ran àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́, èyàn àwọn akẹ́kọ̀ọ́ tó ń bẹ ní iléèwé fásitì kan. Wọ́n ní owó tí ń lọ bí ₦1.2 million ni wọ́n ti yà sọ́tọ̀ láti nǹkan bí ọdún 10 sẹ́yìn, èyàn láti fi ran àwọn akẹ́kọ̀ọ́ tó ń bẹ ní Federal University of Technology tó ń bẹ ní Minna láti fi ràn wọ́n lọ́wọ́. Wọ́n nínú àlàyé ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wọn níbẹ̀ ni wọ́n ti ní àlàyé owó táwọn fi lẹ̀ ọ̀hún ni àti máa ran àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́, tó sì jẹ́ pé lílo owó ọ̀hún ni ó jẹ́ ìlò fún àwọn akẹ́kọ̀ọ́ tó ń bẹ ní iléèwé gíga tó wà ní ìpínlẹ̀ Minna ọ̀hún. Nígbà tí ọ̀rọ̀ ń jáde láti ẹnu wọn, wọ́n ní ẹni tó fẹ́ àlàyé ọ̀rọ̀ ọ̀hún léde níbẹ̀ ló ti ní àwọn jẹ́ kí owó ọ̀hún wá láti ìkànnì báǹkì Opay tó jẹ́ báǹkì orí afẹ́fẹ́. Wọ́n ní láti máa rí lò fún àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ ti iléèwé fásitì. Wọ́n ní owó ọ̀hún ni àwọn sì ti ń lò láti máa ran àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́. Ẹ lè fẹ́ kà á kẹfẹ́ gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀, ẹ lọ ra ìwé ìròyìn ilé wa tó jáde láàárọ̀ tòní, ibẹ̀ lẹ́tì kà á tẹ́ ti gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Tó kéèdùn ọpẹ́ òsókè báyìí náà ní ọbẹ̀ oge ìhàyín ni wọ́n ti máa ṣẹ́gilé ìròyìn tó ń gbóná fẹlifẹli àti ìròyìn tó ń gbóná yàjóyàjó títí wúrọ̀ làtẹ́ tó pàdé mi lórí ìkànnì yìí. Ọ̀dẹ́dọ̀kan Àìsáyà lóòkọ̀ tí mò ń jẹ́. Ire o, ire kàbìtì, ó dàbọ̀.